Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yíyàgò fún ìjà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16. Nítorí ibi tí owú òun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 13. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Ábúráhámù sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù. Ábúráhámù sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Ó sì rin ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó sì fi dé Bẹ́tẹ́lì, dé ibi tí àgọ́ rẹ̀ ti wà ní ìṣáájú, lágbede méjì Bẹ́tẹ́lì òun Ai, sí ibi pẹpẹ tí ó ti tẹ́ níbẹ̀ ní ìṣáájú. Níbẹ̀ ni Ábúráhámù sì ń ké pe orúkọ Olúwa. Àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó bá Ábúráhámù lọ ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọn kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ sì wà láàrin àwọn darandaran Ábúráhámù àti àwọn darandaran Lọ́ọ̀tì. Àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pérísì ń gbé ilẹ̀ náà ní ìgbà náà. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin èmi tìrẹ àti láàrin àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ará li àwa í ṣe. Gbogbo ilẹ̀ kọ́ èyí níwájú rẹ. Èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí ọ̀tún? Tàbí bí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí òsì? Lọ́ọ̀tì sì gbójú sí òkè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì pé ó lé omi níbi gbogbo kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run, bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì, bí ìwọ tí ń bọ̀ wá sí Ṣíórì. Nígbà náà ni Lọ́ọ̀tì yan gbogbo agbègbè Jọ́dánì fún ara rẹ̀. Lọ́ọ̀tì sì ń rìn lọ sí ìhà ìlà oòrùn, bẹ́ẹ̀ ni wọ́n ya ara wọn èkíní kúrò lọ́dọ̀ èkejì. Ábúráhámù sì jókòó ní ilẹ̀ Kénáánì, Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbègbè nì, ó sì pàgọ́ rẹ̀ títí dé Sódómù. Ṣùgbọ́n àwọn ọkùnrin Sódómù ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò láti ibi tí o gbé wà nì lọ ní ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi ó sá fi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi ó sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé ènìyàn kan bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun li a ó tó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú. Dìde, rin ilẹ̀ náà já ní ìnà rẹ̀ àti ní ìbú rẹ̀, nítorí ìwọ ni èmi ó fi fún. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Ábúráhámù ṣí àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní igbó Mamre, Ó sì wà ní Hebroni, ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa. Àlàyé kíkún gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ìjà léwu, ó máa ń ba àjọṣepọ̀ jẹ́, ó sì máa ń da ilé rú, pàápàá nígbà tí a bá gbà á láàyè láti dúró pẹ́. Nígbà tí Ábúráhámù mú ìbátan rẹ̀ Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ lọ sí ilẹ̀ tí Ọlọ́run ṣe ìlérí fún un, kò rò pé ọ̀rọ̀ yóò wáyé láàárín wọn. Lọ́ọ̀tì gbádùn àwọn ìbùkún Ọlọ́run nítorí Ábúráhámù, síbẹ̀ kò gbọ́n láti sọ fún darandaran rẹ̀ kí wọ́n fi ọ̀wọ̀ fún àwọn darandaran Ábúráhámù. Ládùúrú èyí, Ábúráhámù kò bínú. Dípò bẹ́ẹ̀, ó yanjú ọ̀rọ̀ náà pẹ̀lú Lọ́ọ̀tì ní tùbí-ǹ-nùbí. Ó pe Lọ́ọ̀tì, ó ní, "Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ìjà wà láàárín wa nítorí arákùnrin ni wá." Ábúráhámù mú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ní òkúnkúndùn àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú arákùnrin rẹ̀ Lọ́ọ̀tì rékọjá àwọn ọ̀rọ̀ tí wọ́n ní. Ó tilẹ̀ rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì ní kí Lọ́ọ̀tì kọ́kọ́ yan ibi tí ó fẹ́ lọ. Ábúráhámù ní òye kan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó mọ̀ pé ibikíbi tí o bá ti fààyè gba ìjà, o fààyè gba èṣù ni. Ní àsìkò ayẹyẹ kan ní Ìjọ Ìràpadà ní London, àwọn tọkọtaya kan láti Poland tí wọ́n sì ń dúró fún èso ti inú sọ ẹ̀rí bí Ọlọ́run ṣe fi ọmọ ta wọ́n lọ́rẹ. Nígbà tí ọkọ ń sọ ẹ̀rí náà, nítorí èdè Gẹ̀ẹ́sì kìí ṣe èdè abínibí rẹ̀, ó ní, "Lọ́dún tó kọjá, mo wá láti Poland sí ibi ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run nítorí ẹnìkan sọ fún mi pé ẹnikẹ́ni tí alábòójútó gbogbogbò bá fi ọwọ́ kàn máa ń lóyún. Ìyàwó mi ń jókòó sí ẹ̀gbẹ́ mi, ó fi mí ṣe àwàdà, ó sọ pé, 'Ẹ má fi ọwọ́ kàn mí, mi ò fẹ́ oyún mìíràn.' Nígbà tí a lè rẹ́rìn-ín nípa ohun tí arákùnrin náà sọ nítorí a mọ ibi tí ó ti wá, a mọ̀ wípé kìí ṣe ọmọ ìlú London ni, wọn kì í sọ òyìnbó níbi tó ti wá. Ó lè jẹ́ pé àṣìgbọ́ lè wáyé nítorí ohun tí ìfọwọ́kàn túmọ̀ sí nínú gbólóhùn náà. Lóòótọ́, àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ máa ń wà níbi tí èdè-àìyedè ti lè dìde láàárín ènìyàn méjì nítorí ọ̀kan tàbí méjì nínú wọn tí ọ̀rọ̀ kan kò wá láti ìpìlẹ̀ tí ẹnìkejì ti wá, kí wọ́n bá lè yé wọn, kí wọ́n sì lè bá wọn ṣe. Olùfẹ́, kọ́ láti máa wo ìpìlẹ̀ àwọn ènìyàn nígbà tí o bá ń bá wọn ṣe. Èyí yóò ràn ọ́ lọ́wọ́ láti yàgò fún èdè-àìyedè tí kò ní ìtumọ̀. Àwọn ènìyàn kan wà, ẹni tí nítorí ibi tí wọ́n ti wá àti nítorí mo tó bí wọn lọ́mọ tàbí jẹ́ bàbá bàbá fún wọn, nígbà tí wọ́n bá rí mi, mo retí kí wọ́n dọ̀bálẹ̀. Nígbà tí àwọn kan sì wà, ẹni tí nítorí ibi tí wọ́n ti wá, mi ò retí kí wọ́n dọ̀bálẹ̀, kódà ìyàlẹ́nu ló máa jẹ́ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀. Ohun tó jẹ́ ìkíni sí àwọn kan lè dàbí èébú sí ọ. Bí o bá sì rí ìkíni wọn bí èébú, ìwọ yóò ní ìbínú àti ìjà sí wọn, èyí tí yóò fi àyè fún èṣù. Kókó ẹ̀kọ́ yìí: yàgò fún ìjà bí àjàkálẹ̀ àrùn, ó jẹ́ ọ̀nà fún èṣù. Má gba èṣù láyè láti gba ibi ìjà tàbí asọ̀ rápálá wọnú ayé rẹ tàbí wọ inú ilé rẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kìíní, orí kìíní àti orí kejì lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.